Ìgídà ọba Ọláìwọlá léòwe, olórí ìlú ọba lọ, ikú bàbá yèyé lọ, àwa ò mọ̀ pé kú ò gbà lọ. Ẹ wọ́n bá Adéyẹmí ti daṣọ àránborí tó dákẹ́. Yéé, ọmọdé ìlú ń bọ ẹkún mu, àwọn àgbààgbà ló mímí ẹ̀dùn, ajá kígbékígbé, Àtàndá ò wá sáyé mọ́, ọ̀rọ̀ tó bá jẹkún lọ, ẹ̀rín la fi rin. Iná kún fèérú bójú.
Ọ̀rọ̀ ní ọ̀gẹ̀dẹ̀ kò fọ ọmọ ẹ̀rọ kò ẹni tó bímọ ló káyé já.
Iná kún fèérú bójú.
Ọ̀rọ̀ ní ọ̀gẹ̀dẹ̀ kò fọ ọmọ ẹ̀rọ kò ẹni tó bímọ ló káyé já. Àti wáyé ẹ̀dá lọ́wọ́ Ọlọ́run ló wà o. Ọba Olúwa ló sì mọ gbèdéke bá ó ti pẹ́ láyé tó. Ayé lọ́jà ọ̀run nílé wa. Ó ti wù ká pẹ́ nílé ayé yìí tó, a ó rọ̀run lọ sí mi. Ọ̀kọ̀ọ̀kan la wáyé, ọ̀kọ̀ọ̀kan la ó rọ̀run. Olúwa fún wa lẹ́mìí gígùn ló bí ti kú bàbá yèyé ọba Lámídì Ọláyíwọlá Àtàndá Aláàfin àgbà ilé ayé yẹ tó ráyé wá. Àmì o, bàbá wa dágbére fáyé. Ikú bàbá yèyé ọba Adéyẹmí ti lọ síbi tágbà rẹ̀ ó ṣe. Ikú ti já wa lódòdó ẹ̀yẹ lọ.
Àwálé ayé àwa ànájà ní ọ̀run nílé wa.
Àwáyé ikú ò sí, Ọlọ́run ò dárí ikú jẹ̀dá kan. Ẹni wáyé tó forúkọ rere sílé ayé, tó sì dàgbà kó tó lọ síbi tágbà rè. Eléyìí ò ní ló ráyé wá. Ọ̀rọ̀ ni ikú bàbá yèyé Aláàfin wáyé eré. Ó ṣayé eré, bàbá fọwọ́ rọrí kú. Orúkọ tí ò lè parun.